Ẹ káàbọ̀ sórí Geography. Orúkọ tèmi ní Joe Adétọ̀nà. Lónìí, a ó máa ṣe voice narration ọ̀nà yìí. A ti upload fídíò yìí tẹ́lẹ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní text message tó ń lọ ní orí ẹ̀ yẹn bóyá ó fast, ó difficult fún àti kà. So pé kí n ṣe voice narration, ẹ dẹ̀ mọ̀ pé kò sí nǹkan tá ò ní ṣe nítorí tiyín lórí channel yìí. So voice over ní eléyìí tá à ń ṣe yìí. A máa bẹ̀rẹ̀ fídíò yìí láti òkè Cocoa House. Gẹ́gẹ́ bí a ti mọ̀, Cocoa House ní ilé tó ga jù ní orílẹ̀-èdè Nàìjíríà àti West Africa ní ìgbà tí wọ́n kọ́. Bẹ́ẹ̀ dẹ̀ ni Cocoa House sì jẹ́ ilé tó ga jù ní ìlú Ìbàdàn gẹ́gẹ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín lélẹ́yìí, ẹ bá mi subscribe sórí channel yìí. Yorùbá pọ́nbélé ni wá lórí channel yìí. A kàn máa ń sọ àwọn èdè Gẹ̀ẹ́sì kéékèèké láti jẹ́ kí, láti fún àwọn tí wọn ò really gbọ́ Yorùbá yẹn tán dáadáa ní privilege láti understand nǹkan tí à ń sọ. Òun ni a fi ń sọ èdè Gẹ̀ẹ́sì kéékèèké. So gẹ́gẹ́ bí mo ṣe sọ nínú write up mi, mo ní Ìbàdàn ní over 1,500 and something international companies ní inú Ìbàdàn. So ẹ mọ̀ nǹkan tí ẹ mean fún business yín. Ìbàdàn náà pé bí ẹ ti rí àwọn Viva, Konga nìyẹn, ká tẹ̀ sọ pé indigenous company nìyẹn. Àwọn company tó jẹ́ LG lélẹ̀, international company ni. So Ìbàdàn ní irú àwọn LG yìí tó jẹ́ international company bẹ́ẹ̀ yẹn. Shoprite lẹ́ ń wò lọ́kàn yẹn. Irú àwọn international companies bẹ́ẹ̀ yẹn, over 1,500 international companies òun ní Ìbàdàn ní. So ẹ jẹ́ kí a rọra máa lọ ní gbogbo bíbá yìí. Heritage Mall ní ibi tí à ń wò lọ́ọ̀kan yẹn, and after fence tí wọ́n kùn ní ewé blue yìí, inú Cocoa Dome ni. A ti fi Cocoa Dome wá lórí channel yìí. Link ẹ̀ ló kọjá lókè yẹn, so ẹ lè wò. So Heritage Mall òun ní ilé ìtakùn ní colour yellow yìí, Heritage Mall. Inú ẹ̀ dẹ̀ ní Film House wà. Another big company ní Film House. But mi sure Film House ò kí ń ṣe international company, but I think it's another big company. Entrance Heritage Mall níbi tí à ń wò yìí. Entrance Heritage Mall lélẹ́yìí, ibi lè máa gbà wọbẹ̀. Then inú ẹ̀, Shoprite wà nínú ẹ̀, nínú Heritage Mall. Fẹ́mi Johnson, ilé gogoro, ilé gogoro àwòṣífìlà, òun lẹ̀ ń wò lọ́kàn ẹ̀ tí a tún mọ̀ sí Glass House. Ara àwọn major things táwọn èèyàn máa ń wá wò ní Ìbàdàn ní ìgbà yẹn òun ní Fẹ́mi Johnson. Because téèyàn bá wá Ìbàdàn gbà yẹn, because ibo lẹ fẹ́ lọ tẹ́ fẹ́ rí àwọn irú àwọn ilé tó ga báyìí yàtọ̀ sí Ìbàdàn ní ìgbà tí mo sọ fún yín. So tẹ́ bá lọ tààrà lórí ọ̀nà tá wà yìí, lẹ máa lọ sí ọ̀nà Òkè Àdó. Òkè Àdó ní ibi tí ọ̀nà tààrà já sí. Ó já sí Òkè Àdó, Mọ̀lété. Ẹ̀hẹn, ẹ tún lè gbàbẹ̀ já padà sí Challenge. Ẹ̀hẹn, ẹ lè gbàbẹ̀ lọ sí gbogbo àwọn interior Ìbàdàn yẹn. Ẹ lè gbàbẹ̀ já sí gate at the same time. Ẹ lè gbàbẹ̀ lọ sí ọ̀nà Àkóbọ̀. Ẹ lè gbàbẹ̀ lọ sí Ìwó Road àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n lénìí, a lọ sí ọ̀nà ibẹ̀ yẹn, ibi iwájú Glass House gangan gangan níbi tá a máa gbà. Ẹ wo àwọn artwork yìí.
Mi ò mọ̀ bóyá ẹ̀yin ti observe pé Ìbàdàn ni ó ní talent jù ní Nàìjíríà. Mi ò mọ̀ bóyá ẹ ti observe ẹ̀. Tẹ́ bá ti observe ẹ̀, mo lè máa sọ fún yín adúrú celebrity tó jẹ́ pé ẹ̀yin kò mọ̀ pé Ìbàdàn ló ti wá. Mo lè máa kà wọ́n fún yín tó jẹ́ pé celebrity ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Yes, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ṣé mọ̀ pé virus kan wà ní ayé ìjọ́un tó ń pè ní Dùgbẹ̀, Dùgbẹ̀ virus. Mi ò wá mọ̀ bóyá ara the word dùgbẹ̀dùgbẹ̀ ni wọ́n fi ń pe gbogbo àwọn àdúgbò yìí ní Dùgbẹ̀ ni, àbí lára virus yẹn tó ṣẹlẹ̀ ní 60s ni wọ́n ṣe ń pe gbogbo àdúgbò yìí ní Dùgbẹ̀. Torí Dùgbẹ̀ ò sound like any Yoruba word yàtọ̀ sí dùgbẹ̀dùgbẹ̀. Léyìí tó mú tí àwọn ní, léyìí táwọn bàbá wa máa ń sọ pé dùgbẹ̀dùgbẹ̀ tó ń bọ̀ lókè yìí. So ẹ lè gbá bíbà yìí, àwọn iwájú bíbà yìí ni àbí tó ti ń ta generator and coals, oríṣiríṣi àwọn generator and àwọn ẹ̀rọ lọ́tà, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn náà ń tà ní gbogbo bẹ́ẹ̀ yẹn. Tẹ bá yà sí right yín.
Ah, fuck.
Man yẹn fi, kí lorúkọ ẹ̀, kọ́ mi lẹ́sẹ̀. Kíní tí wọ́n fi ń bọ́ táyà yẹn, ó fi kọ́ mi lẹ́sẹ̀ tó ń dùn mí gangan. Tẹ́ bá wo fídíò ẹ máa rí pé fídíò yìí bẹ̀rẹ̀ sí ní shake, ó ń jerk bákan. Apart from the fact pé three axis camera ni mò ń lò, movement mi náà, mo mọ bí mo ṣe lè move tí kò tiẹ̀ ní jerk tó báyìí. Ṣùgbọ́n ẹsẹ̀ ń dùn mí, mi gan fúnra mi ò move smoothly. Òun ló jẹ́ kí fídíò yìí máa tó máa jerk báyìí. So ẹ má bínú lílé tí mo mọ̀ pé kò ní ṣẹlẹ̀ mọ́. Cocoa House ní ẹ̀ ń wò ní ọ̀kan yẹn. Òun lẹ̀ ń wò ní ọ̀kan yẹn. And níwájú ẹ̀ tí wọ́n kùn ní white yẹn, Central Bank, Central Bank Ìbàdàn branch. Òun ni ẹ̀ ń wò ní iwájú yẹn. Radio Nigeria ní eléyìí tí a máa kọjá ń sìn. Òun ní Radio Nigeria ní gbogbo bí. Radio Nigeria ní building tá ń kọjá wájú yìí. Ó ń jẹ́ Skye Bank náà nìyẹn níbẹ̀. Radio Nigeria ní gbogbo ilé ìbáyìí. Ìkan nínú àwọn hall tó ṣẹ̀ tó kọ́kọ́ dé Ìbàdàn nígbà ayé ìjọ́un, òun ni ẹ̀ ń wò yẹn, Òbísẹ̀san Hall. So Radio Nigeria ní gbogbo ibi báyìí ń jẹ́.
Òbísẹ̀san Hall.
One way lọ́nà yìí, tó bá jẹ́ pé ẹ fẹ́ gbé mọ́tò gba ọ̀nà yìí, one way ni. Ọ̀nà yìí. So ẹ jẹ́ kí n fi opportunity dúpẹ́ lọ́wọ́ how 93, how_93. Ó ní èèyàn àkọ́kọ́ tó kọ́kọ́ fún wa lówó lórí Patreon. Ẹ̀yin náà lè ṣe tìyín náà, á jẹ́ kí movement wa kó rọrùn ni. Ṣùgbọ́n mo dúpẹ́ gidigidi gan lọ́wọ́ how_93. Mo ní Patreon, Aje House níbi tí ẹ̀ ń wò yẹn. Mo ní Patreon account, but mi kì í really fi sínú fídíò, but ó kàn béèrè pé òun fẹ́ support channel yìí and ó support wa with token lélẹ̀ tí I appreciate gidi gan ni o. Mi lè fa appreciation ẹ̀ kún tí wọ́n á ní kí n máa sọ at least. So mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ gan at the same time.
KB Jojo, thank you. Ẹ ṣé gidi gan. So UBA ní eléyìí tẹ́ ń wò ní ọ̀kan ẹ̀. Aláwo ni wọ́n pe gbogbo bí Dùgbẹ̀ Aláwo. Ẹ máa rí pé gbogbo àwọn ọ̀nà yìí já síra wọn náà ni. Tẹ́ bá gba straight, báǹkì kan wà ní junction yẹn, ẹ lè gba ibẹ̀ yẹn já sí ọ̀nà Alẹ́ṣinlọ́yẹ́. But wọ́n ti block ọ̀nà yẹn níwájú, but ẹ lè gba ibẹ̀ lọ sí Túndé Ọ̀gíní and co. Mi ò mọ̀ bóyá ẹ̀yin wà familiar sí ọ̀nà yẹn. Tẹ́ bá tún yà sí apá left yín, ẹ máa rí pé Cocoa House lẹ tún padà sí yẹn. So gbogbo àwọn ọ̀nà yẹn já síra wọn ni mo fi ní kí n kúkú gba ibẹ̀ yẹn tí a máa fi lè rí gbogbo àwọn ọ̀nà yẹn bóyá já síra wọn sí, bóyá connect síra wọn. But wọ́n ti wá ṣe ọ̀nà yẹn tó jẹ́ pé one way ní gbogbo agbègbè yìí. Ibi báyìí, ẹ̀hẹn, one way ní gbogbo ibi tá a wà yẹn sìn báyìí. One way ni. Mọ́tò tó bá ń lọ nìkan ló lè kọjá níbí. Mọ́tò kankan ò gbọdọ̀ máa bọ̀ lọ́nà òkè. So gbogbo ibí báyìí ló jóná bí 2 years ago. Ibi tí area ibí báyìí ní Pelifoam wà, ó jóná bí 2 years ago. Wọ́n ò tí bá wọn parí ẹ̀. Woman kan wà níbí tí mo máa ń ra shirt lọ́wọ́ ẹ̀ nígbà yẹn. Ó dà pé ibi tí shop woman yẹn wà lélẹ̀, ibi kan bí báyìí ni. Area ibi kan bí báyìí ní shop woman yẹn wà nígbà. Máa ń ta àwọn TM shirts, gbogbo àwọn TM shirts gidi, packing shirts and some other shirts. Ẹni tí ẹ bá fẹ́ ra àwọn glass, àbí ẹ fẹ́ tún glass yín ṣe, àwọn ibi tí wọ́n ti ń ṣe nìyẹn. Bóyá ẹ fẹ́ gé glass ojú glasses yín and co, ibi tí wọ́n ti ń ṣe nìyẹn. Company kan wà níbí nígbà yẹn tipẹ́tipẹ́, okay, Pelifoam, Pelifoam náà ṣì ni. Àwọn tí tún ọ̀dọ̀ wọn ṣe, Pelifoam lélẹ̀. Ibi tí LG wà yìí, company kan wà níbẹ̀ là tipẹ́tipẹ́, tipẹ́tipẹ́ gidi gan. Wọ́n pè ní Bata. Tẹ́ bá rántí ẹ̀, ẹ bá mi kọ sí comment section. Àbí tó bá jẹ́ nǹkan kan wà níbí báyìí tẹ́yin rántí. Àwọn ibi tí market yìí ti bẹ̀rẹ̀ sí ní fẹ̀, tó ti bẹ̀rẹ̀ sí ní extend, extend, extend lọ ní àwọn bí area yìí gangan ní ọjà yẹn gangan. So tẹ́ bá lọ tààrà, which kí ngbà tí mo ń ṣe fídíò yìí, tààrà gangan ní mission mi tí mò ń ya sketch ibi tí mo fẹ́ gbà. Mo rò pé màá lọ tààrà ni. Ṣùgbọ́n nígbà tí mo dé bí, mo kọ̀ rí pé kí n fi inú ọjà Bọ́síkọ̀rọ̀ Ìbàdàn hàn yín. Inú ọjà Bọ́síkọ̀rọ̀, Bọ́síkọ̀rọ̀ Tòkunbọ̀, ibẹ̀ ní ilé, ibẹ̀ ló ń pè ní Dùgbẹ̀ Market tí ẹ ti rí. Wọ́n ti modernize ẹ̀, but ẹ mọ̀ pé àwọn èèyàn wa tí wọ́n bá ti tọjà sí títì, wọ́n tí believe pé àwọn máa ta. Wọ́n ti modernize market yẹn. Like, wọ́n ti kọ́, ṣẹ mọ̀ pé àwọn shop ó páànù kan ló wà níbẹ̀ tẹ́lẹ̀. Wọ́n ti kọ́ àwọn shops yìí, but àwọn èèyàn á sì tọjà sí títì, wọn ò ní gbà. So inú ọjà yẹn la wà yìí. Sọ wípé wọ́n ti ṣe títì yẹn gan náà. Tí títì yẹn tójò bá rọ̀ tẹ́lẹ̀, wọ́n máa rí pọ̀nṣánpọ̀nṣán. Wọ́n ti ṣe, ẹ ti rí àwọn mọ́tò tó ń gbà bẹ́ẹ̀. So inú ọjà yẹn la wà. Ibi báyìí, wọ́n lè ṣe kó máa fàyàn ní gbogbo bí. So mi kì í really dá wọn lóhùn tí màá gba bí báyìí kọjá. Wọ́n máa fà yín pé ẹ wá wo nǹkan tí àwọn ń tà, ẹ wá wo nǹkan tí àwọn ń tà. So ẹ lè ra àwọn gold, àwọn, no, no, not gold, àwọn 925, stud, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ẹ lè rà ní gbogbo bí, wọ́n ń tà ní gbogbo bí. So Bọ́síkọ̀rọ̀, Bọ́síkọ̀rọ̀ kò yẹ̀ wò àwọn nǹkan tí wọ́n ń tà ní gbogbo ibi báyìí, and which is a big business ní Ìbàdàn. Ẹ má jẹ́ n parọ́ fún yín. Ṣé mọ̀ pé video is about commercial area ní Ìbàdàn. So it's a big business. Gẹ́gẹ́ bí mo ṣe sọ níbẹ̀rẹ̀ fídíò eléyìí tí mo kọ́kọ́ upload tẹ́lẹ̀, population Ìbàdàn is about 4 million. Ẹ dẹ̀ mọ nǹkan tí ìyẹn mean. Ìbàdàn has over 23 radio stations lọ́wọ́lọ́wọ́ báyìí. Then àwọn mini mini stations wà tó jẹ́ pé app ni, they are online radios wà. So kẹ́ ẹ mọ nǹkan tí ìyẹn mean.
Tẹ bá ready àti tẹ bá serious pẹ̀lú business yín gidi, tẹ dẹ̀ náwó díẹ̀ sórí advert. Ìbàdàn ṣì ń gbọ́ rédíò. Nǹkan tí mò ń try láti sọ fún yín nínú kíní yẹn, as in population Ìbàdàn tó yín ń gbọ́ rédíò ṣì over 2 million people. So tẹ́yìn bá serious nípa business yín, rédíò máa gbé yín sí iwájú audience yín gangan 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 gangan. Nǹkan tí mò ń sọ yẹn ti yé àwọn tó ń ṣe business. Mo mọ̀ pé mi ò need àti sọ ju bẹ́ẹ̀ lọ fẹ́ni tó bá serious nípa nǹkan tó fẹ́ ṣe ní Ìbàdàn. So, mi ò rò pé àwọn èèyàn ń wo local TV station bẹ́yẹn bẹ́yẹn. Though gbogbo àwọn BCOS, NTA Ìbàdàn àti Galaxy ti wà lórí GoTV. Ṣùgbọ́n mi ò really sure pé àwọn èèyàn ń wò wọ́n bẹ́yẹn bẹ́yẹn. Yàtọ̀ sí bóyá àwọn olóṣèlú àbí nǹkan kan. Mo mọ̀ pé wọ́n ń wò wọ́n, but mi ò sure pé population àwọn èèyàn tó ń wo local station yẹn pọ̀ ní Ìbàdàn. Nǹkan tí mò ń try láti explain gangan gangan ni. Ṣùgbọ́n rédíò, everybody ṣì ń gbọ́ rédíò. In fact, tẹ bá kọjá ní gbogbo bíbà yẹn, máa gbọ́ tí wọ́n máa rédíò wọn tí wọ́n fi rédíò ṣeré. Gbogbo àwọn filling station tó wà ní Ìbàdàn, radio station ló máa ń gbọ́ wọn kí tó máa ń play orin, wọ́n ń play orin láti lórí radio channel ni, radio station ni. So then this POS of a thing is a big thing ní Ìbàdàn náà, but ẹ má yẹ kí n sọ nípa irú àwọn business yẹn fún yín lórí bíbá yìí. So ẹ ti rí bí commercial, kí ni wọ́n máa ń pè bí commercial hub Ìbàdàn bó ṣe rí báyìí. Then wholesale market kan wà níbi tá a ti yà wọnú Bọ́sìkọ̀rọ̀ market yẹn. Tẹ bá yà sísàlẹ̀, à ń pè ní Ògùnpa market. Tẹ bá yà sísàlẹ̀, ibẹ̀ ni wọ́n ti ń ta ike aṣọ wholesale, aṣọ tó jẹ́ aṣọ tuntun wholesale. So tó bá jẹ́ pé alára tó tà lẹ́yìn, ibẹ̀ yẹn náà lẹ máa lọ, lẹ ti máa lọ ra aṣọ wholesale. Ẹ ní yà wá sí inú Bọ́sìkọ̀rọ̀ market tí èmi yà wá yìí, ìsàlẹ̀ yẹn lẹ máa lọ. Ẹ dẹ̀ wà very very careful torí hold up máa ń mú ẹlẹ́sẹ̀ nínú ọjà yẹn. Ẹ wà very very careful torí àwọn tí ìwà wọn ò dá, tó jẹ́ pé owó tẹ kó dání ni wọ́n ṣe máa jàgbá ni wọ́n ń rò. So ẹ wà very very careful anytime tẹ bá bára yín nínú ọjà yẹn. But wholesale, tẹ bá fẹ́ ra wholesale, bóyá ẹ fẹ́ máa tún ta, ẹ fẹ́ máa ṣe gbá, ẹ fẹ́ máa ṣàwo, ẹ lè lọ sínú ọjà yẹn. And again, mo fẹ́ kọ́ wa lórí channel yìí bá ṣe lè máa import nǹkan láti China. Mo lè kọ́ wa bá ṣe lè ṣe láti Turkey náà. Gẹ́gẹ́ bí mo ṣe sọ nínú ìkan nínú àwọn videos mi, èmi náà ní irú store báyìí tí wọ́n ti ń ta aṣọ, bàtà, nǹkan kan bẹ́ẹ̀ outside iṣẹ́ tí mò ń ṣe gangan, which is cinematography. So outside ẹ̀, mo ń ta, mo máa ń import oríṣiríṣi nǹkan, camera equipment, gbogbo àwọn nǹkan yẹn, Halloween costumes, bàtà, ago, yeah, mo máa ń ṣe. So something tí mo believe pé mo lè, irú àwọn nǹkan tó ń tà níbí báyìí, ẹ máa rí pé ó work ni. Torí mo máa ń supply fún wọn náà ní gbogbo bíbá dáadáa. So, ẹ jẹ́ kí n mọ̀ nǹkan tí ẹ bá rò, ẹ kọ sísàlẹ̀. Mo rò pé kí n fi ṣe course ni, so màá lè kọ́ yín, màá lè understand ẹ̀. Pé a kò máa rà ní cheap, cheap money. In fact, something like mi ò ní jẹ́ kó wọ́n rárá so that a máa lè appreciate effort mi. Mo lè ṣe tó jẹ́ pé màá kàn jẹ́ kó jẹ́ bí 100 or ₦200. You understand? Because the goal is not the money, but at least ẹ mọ̀ pé Yorùbá ní, tá bá fowó ra òyì, ó yẹ kó lè kọ́ wa ká lè serious pẹ̀lú ẹ̀. Kò ní jẹ́ pé everybody ni mo kàn ṣe fún just like that. Ẹni tí mo mọ̀ pé at least ẹ máa ní mind pé ẹ sanwó kọ́ nǹkan tí ẹ fẹ́ ṣe ni. So nǹkan tó yẹ kí n ṣe lọ́fẹ̀ẹ́ ni, but màá wò bóyá mo máa ní time ní week díẹ̀, bóyá 1 or 2 days. Mo mọ̀ pé ó máa gbà mí more than 3 days láti explain everything in detail fún yín. Ṣùgbọ́n màá wo nǹkan tí mo lè ṣe ní ọ̀sẹ̀ yìí láti kọ́ yín. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín lẹ́ẹ̀kan yẹn pé ẹsẹ̀ ń dùn mí.
Yeah, gbogbo mission mi pé kí n ṣe lọ síwájú sí i, ṣùgbọ́n mo ti ń feel pain yẹn gan. So ẹ má bínú pé kò ní lè kọjá báyìí lẹ́nìí. Ẹ má gbàgbé pé Yorùbá pọ́nbélé ni wá lórí channel yẹn, bá wa subscribe.